Ààrẹ Tinubu ń lọ sórílẹ̀‐èdè Netherlands, yóò gbabẹ̀ sọdá sí Saudi. Bí ilẹ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí ṣe ń mọ́, olórí orílẹ̀‐èdè wa Bọ́lá Ahmed Tinubu yóò ti palẹ̀ ẹrù rẹ̀ mọ́ tí yóò sì tẹkọ̀ létí lọ sórílẹ̀‐èdè Netherlands fún àbẹ̀wò pàtàkì kan. Olùdámọ̀ràn pàtàkì ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Ajuri Ngelale, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan láṣàálẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹrin yìí. Ó ní olórí ìjọba Netherlands, Ọ̀gbẹ́ni Mark Rutte, ló kọ̀wé sí Tinubu pé òun fẹ́ gbà á lálejò. Wọ́n ní Tinubu máa lo àǹfààní àbẹ̀wò náà láti fikùn lukùn pẹ̀lú Rutte, tí yóò sì tún ṣèpàdé pẹ̀lú ọba ìlú ọ̀hún Willem Alexander àti Ayaba Maxima, tí í ṣe aṣojú akọ̀wé àgbà àjọ United Nations lórí ètò ìṣúná owó àti ìdàgbàsókè. Bákan náà ni Ààrẹ Tinubu yóò kópa nínú àpérò olókoòwò kan, Nigerian Dutch Business and Investment Forum. Lẹ́yìn ọjọ́ díẹ̀, Tinubu yóò kọjá sí orílẹ̀‐èdè Saudi Arabia fún àpérò ọrọ̀ ajé àgbáyé, World Economic Forum, tí wọn yóò ṣe ní ọjọ́ 28 sí 29 oṣù kẹrin yìí. Ngelale ní àwọn mínísítà kan àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ yóò kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ ìrìn àjò yìí, yóò sì gbà tó ọ̀sẹ̀ kan ààbọ̀ kó tóó di pé yóò dé padà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.